Ìyàwó mi fẹ́ẹ́ pa mí o, mi ò fẹ́ ẹ mọ́, Pásítọ̀ Owólabí ló sọ bẹ́ẹ̀. Kóòtù kọ̀kọ̀kọ̀kọ̀ tó wà lókè-ẹ̀dà nílùú Àkúrẹ́ ti tú ìgbéyàwó ọlọ́dún 21 kan ká lórí àwọn ẹ̀sùn kan tí olùpẹ̀jọ́ Pásítọ̀ Owólabí John Ayọ̀dèjì fi kan ìyàwó ẹ̀, abilékọ Esther Ọmọdúnni Owólabí. Gẹ́gẹ́ bí ohun tá a fìdí rẹ̀ múlẹ̀ nípa ọ̀rọ̀ tọkọ-taya náà, inú oṣù kẹwàá ọdún 2022 tó kọjá ní Pásítọ̀ Owólabí ti mú ẹ̀sùn ìyàwó rẹ̀ wá sí kóòtù ọ̀hún pẹ̀lú ẹ̀sùn pé arábìnrin náà fi ikú halẹ̀ mọ́ òun, bẹ́ẹ̀ ni kò tún fi ìgbà kankan fi òun lọ́kàn balẹ̀. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ní ilé-ẹjọ́ náà gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lẹ́yìn tí gbogbo akitiyan ààrẹ kóòtù ọ̀hún, abilékọ Wẹ́wẹ́ J.O., àtàwọn olùrànlọ́wọ́ rẹ̀ láti bá wọn yanjú ọ̀rọ̀ náà nítùbíǹnuùbí kò sèso rere. Abilékọ Wẹ́wẹ́ ní òun tú ìgbéyàwó ọdún 21 tó wà láàrin tọkọ-taya ọ̀hún ká tí olúkálùkù wọn yóò sì lẹ́tọ̀ọ́ àti máa gbé lọ́tọ̀ọ̀tọ̀ láti ọjọ́ náà. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bí fúnra wọn, adájọ́ ní kóòtù fún àkọ́bí ọmọ wọn láǹfààní àti yan ibi tó bá wù ú láti máa gbé fúnra rẹ̀ níwọ̀n ìgbà tó ti kọjá ọmọ ọdún 18. Abilékọ Wẹ́wẹ́ ní òun yọ̀ǹda kí ìtọ́jú àwọn ọmọ méjèèjì yòókù wà ní ìkáwọ́ olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́. Ó ní olùpẹ̀jọ́ gbọ́dọ̀ máa san 5,000 náírà fún ìyàwó rẹ̀ lóṣooṣù nígbàkigbà tí àwọn ọmọ náà bá ti wà lọ́dọ̀ ìyá wọn. Owó iléèwé àwọn ọmọ, ìtọ́jú àtàwọn nǹkan mí-ín tí wọ́n bá nílò ni ó gbọ́dọ̀ jẹ́ àjùmọ̀ṣe láàrin àwọn méjèèjì. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.